Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A ti bẹ̀rẹ̀ náà nìyẹn nínú ọdún tuntun, nínú oṣù tuntun, oṣù April. Wọ́n ní April fool, not as in fool, as Fool.
April wise.
Bẹ́ẹ̀ ni, àti bọ́ sínú ẹ̀ náà nìyẹn, oṣù kẹrin nínú ọdún 2022. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ títẹ́mí lórí ètò Ká Ṣàlàyé. Mo kí n pé a kú ayọ̀ oṣù tuntun.
A kú ayọ̀ oṣù tuntun jàre. Ẹ mọ̀ pé oṣù yìí náà lóṣù Ramadan. Ó bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹni April 1st, April Fool, April wise ni. Ẹ káàbọ̀ sórí Ká Ṣàlàyé lórí Kaftan TV. Ọláyínká Fọlábí lórúkọ tèmi. Ẹ wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ẹ̀.
Ó pé mẹ́ta nínú oṣù kẹrin yìí.
Bẹ́ẹ̀ ni.
Jímọ̀ olóyin, ìbẹ̀rẹ̀ oṣù àti ìbẹ̀rẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìbẹ̀rẹ̀ Ramadan.
Ramadan ó bẹ̀rẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ á sọ pé oṣù yìí oṣù ayọ̀ ni.
Inú ẹ̀ la tún ti máa ṣe Easter.
Bẹ́ẹ̀ ni, oṣù tó lọ́ máa pa wá lẹ́rìn-ín.
Bẹ́ẹ̀ ni.
When this is the month of our laughter. Ọlọ́run máa pa gbogbo wa lẹ́rìn ayọ̀.
Àmín.
Torí pé ipa mẹ́ta lèèyàn fi ń rẹ́rìn-ín. Nǹkan ọ̀nà mẹ́ta ni ẹ̀rín fi ń dé ẹnu ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ayé lè pààyàn lẹ́rìn-ín pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ayé ò ní pa wá lẹ́rìn.
Àmín.
Torí tí gbogbo àwọn èèyàn rí, òun ò ní rí. Òun nìkan ló máa rí.
Ẹ̀rín òdì.
Ẹ̀rín òdì ló máa rí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn tó bá wọṣọ báyìí ni pé ìhòòhò náà wà.
Ó lè ní wọ́n dorí ẹ̀ kodò.
Ọ̀nà lórí ẹ̀kọ́ dùn. Ayé ò ní pa wá lẹ́rìn tọmọtọmọ láṣẹ Elédùmarè.
Àmín, àmín.
Dábàá tó ní pé àwọn nǹkan tó ń pààyàn lẹ́rìn, àwọn èèyàn lè pààyàn lẹ́rìn. Lórí àwọn èèyàn ló ń pààyàn lẹ́rìn. Wọ́n ní
Àwọn adẹ́rìn pòṣónú, bẹ́ẹ̀ ni.
Ṣé àpótí máa ń sọ kinní kan wá ní pé tí n bá ṣàwàdà tó bá rẹ́rìn, èmi kọ́ ni mo kó bẹ̀, wọ́n ló kó bá rẹ̀. Ẹ̀rín tí àwọn adẹ́rùn pòṣónú máa ń pààyàn fún ìgbà díẹ̀ ni. Tó bá ti kúrò bẹ̀ pẹ́ báyìí, ìṣòro yẹn tún bẹ̀rẹ̀ pàpà tó bẹ̀rẹ̀ ronú padà.
Ó ti tán náà nìyẹn.
Ṣùgbọ́n ẹ̀rín tí Ọlọ́run ọba Elédùmarè máa ń pààyàn, ẹ̀rín láéláé ni.
Ó wà títí ayé ni.
Ayérayé ni. Eléyìí la fi kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sórí ètò Ká Ṣàlàyé ní gbogbo ibi tí ọwọ́ jà irinṣẹ́ wa dé. Ẹ mú àwọn ìròyìn ayọ̀ ìbá fún gbogbo ènìyàn pátápátá. Torí ẹ̀yin kan ẹ ti di ẹ ti kápá sétí, ẹ gbọ́rọ̀ mọ́. Kí ni nǹkan náà? Ìròyìn ayọ̀ náà ni pé àwọn Presidential Steering Committee on COVID-19, wọ́n ní lẹ́yìn tá a bá ṣe Easter tán, àwọn fẹ́ wo bí ọdún yìí ṣe fẹ́ lọ. Ètè kò ní di dandan, kò ní pọn dandan kẹ́ mọ́ fi aṣọ bomú mọ́.
ká máa lo Bẹ́ẹ̀ ni. Ká máa fọwọ́ lóòrèkóòrè tàbí o fẹ́ wọ ilé ìfowópamọ́, O gbúdọ̀ fi sí.
Kìnní kan.
Ìròyìn ayọ̀ náà ni.
Ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni. Lọ́kànjọ̀kan ni àwọn ìròyìn yẹn ṣàn wọlé. A lè má lè sọ gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé yẹ kó kan dandan kẹ́ gbọ́, Sọ inú oṣù kẹrin yìí àti pé second quarter ọdún náà nìyẹn, àbí?
tó ṣe gbòógì. Àbí o.
Èmi wá ń gbàládùra lẹ́ẹ̀kan sí pé gbogbo ẹ̀mí tó ti jẹ gbèsè, Ọlọ́run ti bá a san.
Àmín.
Àwọn tó yẹ kó ṣì náà máa parí ẹ̀, Ọlọ́run bá wọn san.
Àmín.
Àwọn tó ìsún tí wọn síwájú náà, Ọlọ́run bá wa san.
Àmín náà ni.
Wá jẹ́ ká fura orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹrin, a máa ṣe Ramadan, a máa ṣọdún Easter. Tàbá yìí wá ń ṣe náà èní Friday, ẹ jẹ́ ká máa fi orílẹ̀-èdè Nàìjíríà sí kíni?
Sínú àdúrà, bẹ́ẹ̀ ni.
Ẹ má joyè àwọn tán ní pé kò lè dáa fún Nàìjíríà. Ẹni tó bá ní kò lè dáa fún Nàìjíríà, Ó sọ̀rọ̀ ẹ̀ ní, ẹ má yẹ pé kò lè dáa fún Nàìjíríà.
òun náà ti sọ fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àti pé ẹni bá gbàdúrà fún Ísírẹ́lì, ara ẹ̀ ló gbàdúrà fún.
Ààrẹ ló gbàdúrà fún o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àdẹ̀ ń gbàdúrà pé gbogbo tí wọ́n jí gbé nínú tírẹ́ẹ̀nì tó jàǹbá tírẹ́ẹ̀nì Tó ṣẹlẹ̀, Ọlọ́run bá jẹ́ kí gbogbo wọn padà wọlé láyọ̀ àtàlàfíà.
tó ṣẹlẹ̀. Àmín o.
Gbogbo àwọn tí wọ́n sì ti kú nínú ìṣẹ̀lẹ̀ láabi náà, Ọlọ́run á pẹ̀tù sí gbogbo ẹbí wọn nínú.
Àmín náà.
Ìwọ́n ibi tán kọjú sí kò ní bàjẹ́, èyí tán fi sílẹ̀ náà ò ní bàjẹ́.
Àmín o.
Àwa tá a lè wà lẹ́tà kúnlé ayé náà, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa ṣe ohun gbogbo tá a bá fẹ́ ṣe. Jẹ́ ká lè lágbára tá a bá padà dé. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Bẹ́ẹ̀ni, action ti bẹ̀rẹ̀, ayábẹ́lẹ̀ ọbẹ̀ sáré. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ látàgbọ́ wa pátápátá. Kaftan TV Yorùbá, ó wà lórí Facebook, á ti wà ń bẹ̀. Tẹ́ bá ti wá ń wò ó, ẹ má jòyè àwọn nǹkan tẹ́ pé wọ́n kàn yẹ wò báyìí wọ́n ní ṣe. Ẹ mọ̀ pín re, ẹ mọ̀ pín ayọ̀.
Ẹ máa tẹ̀.
ní pé Share, ẹ máa share fáwọn èèyàn. Ẹ máa share fáwọn èèyàn lọ.
Agogo yẹn gan, ẹ máa tẹ̀.
Ẹ ìyẹn lórí Facebook.
Ẹ máa like ẹ.
Ti Facebook, ẹ máa like, ẹ máa follow wa. Àwọn yòókù náà, ẹ máa tẹ aago, ẹ máa follow, ẹ máa subscribe, ẹ máa subscribe sí YouTube wa. Ìyẹn ní ti ìyẹn. Ibo ni ìròyìn tó kọ́kọ́ wọlé náà?
Ìròyìn tó tiẹ̀ kọ́kọ́ wọlé, ṣé kìí ṣe ti
Ọ̀wọ́n gógó epo. Ọ̀wọ́n gógó epo ní
ní ilé ìwòsàn. Wọ́n ní ní ilé ìwòsàn ní Rivers State, àìmọye ilé ìwòsàn ló jẹ́ pé wọ́n ti tì wọ́n nítorí epo Diesel ó ti wọ́n.
Diesel.
Epo dẹ̀ lọ́ fi ń ràn ní ilé epo ilé iṣẹ́ yìí. Nígbà tí ò bá wá sí tàbí tó tún wọ́n, wọ́n ò tún ríra, wọ́n tún no scarce.
Ìpínlẹ̀ wo lẹ pè náà?
Rivers State ni.
Rivers State.
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń wa epo.
Tó ti ń wọ epo gangan, nígbà tí ọmọ ẹlẹ́ran gangan wá ti ń jẹ egun.
Ah, ah, kì í ṣe àwọn nìkan ló kàn, kò síbi tí ó kàn.
Ẹ ibẹ̀ yẹn
A ní láti ₦250.
Tó bá ń kan gbogbo èèyàn, ó yẹ kí tibẹ̀ yẹn yàtọ̀.
Ó ti di Wọ́n ń tà ní 750. Ṣé bẹ́ẹ̀ wọ́n kàn wọ́n ń wà ń bẹ̀? Ṣé iléeṣẹ́ wọn ń fọ́ ni? Ọkọ̀ iléeṣẹ́ tó ń fọpo òṣìṣẹ́.
Àwọn ló ní nǹkan wọn.
Kódà náà, Nàìjíríà ló lépo.
Ó dáa, a ti gbọ́ yẹn.
Nàìjíríà ló lépo.
Ṣùgbọ́n èyí tó ṣe jàǹbá jù ni wípé ó ti jẹ́ kí orí ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn Bẹ́ẹ̀ ni, wọ́n ti tì í.
aládàáni pàápàá jù. Ẹ tiẹ̀ mú tìjọba kúrò, ṣán ti ń tàn tẹ́lẹ̀ náà ni.
Tìjọba àti ẹ̀rí yẹn rò, ṣùgbọ́n táládàáni, ẹ̀mí kẹ̀dẹ̀rẹ́ ṣe kókó. Nígbà tí wọ́n bá ń ti ilé ìwòsàn, Ọlọ́run má jẹ́ ara burú, tí nǹkan bá ṣẹlẹ̀, níbo lèèyàn fẹ́ sáré sí? Ìjọba dẹ̀ ń pariwo káyé lo oògùn ní inú ara wa, káyé ṣe self medication. Nígbà tó bá wá ń ti gbogbo ilé ìwòsàn káàkiri, níbo la fẹ́ sáwọ̀?
Tí kíjọba bá dọ́gbọ́n sí náà nítorí àwọn gbogbo epo ó fa kò sí tí ò fara pẹ́, tí ò fara gbà, oúnjẹ fara gbà, ilé ìwé fara gbà, ilé ìwòsàn fara gbà. Ilé ìwòsàn ti ẹ̀ pẹ̀ka àwọn láàbù wọn tán bá ọ̀nà kan wà sọ pé wọ́n máa gbé sínú iná kó tó di pé wọ́n máa ṣe.
Bẹ́ẹ̀ni, tó nídìí,
Nígbà tí gbogbo ẹ̀ bá tún ti fara gbà ń sìn, wọ́n ní iye tí àwọn ń ra epo 250 tẹ́lẹ̀, ó ti lọ sí 650. Wọ́n ló tiẹ̀ dínwó.
Ó ti fò, Kí ló dé?
Ó dínwó lọ́dọ̀ wọn. Àwọn kan 750 náà ń àwọn ilé agbóhùnsáfẹ́fẹ́ gan, ọ̀pọ̀lọpọ̀ wọn sìn wọ́n ti wà ní ráṣọ.
ní
Wọ́n ti ń ráṣọ.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí.
Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ ṣe 24 mọ́. Wọ́n pa Wọ́n á ní kí generator sinmi.
Wọ́n á pa á lálẹ́. Tó bá ti ń di bí ẹ tó bá ti ń di bí aago 12.
Generator kan ló ń sinmi o. Ṣé generator ló ń sinmi?
Epo ni.
Epo náà ló
Epo ló ń sọ̀rọ̀. Ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ epo.
Wọ́n ń gbọ́.
Tí iná bá wà, kò tún ní sí wípé dandan epo ní gbogbo ìgbà. Méjèèjì yẹn náà ní kẹ́ ẹ bá wa Ẹ bá wa wá nǹkan ṣe sí iná, ẹ bá wa wá nǹkan ṣe sépo, nítorí pé gbogbo àwọn ilé ìwòsàn tí wọ́n ń tì yìí, hey, ẹ̀mí ò láàrọ̀ o, ẹ jọ̀ọ́.
Ọláyínká ní ẹ bá wa wá nǹkan ṣe sí. Ṣé ń gbọ́? Ayé ní kẹ́ wá nǹkan ṣe sí i. Tó gbọ́ má gbọ́ ara yín tẹ̀ ń bá a ká. Ló fà á, ló díá fún ká sọ èdè àwọn aráàlú wa kan. A ní àtọ́gbọ́ máa rí má gbọ́ má gbọ́ má yẹn sọ ló díá fún wọn nípínlẹ̀ Ọ̀yọ́ lé ilé ìgbìmọ̀ aṣòfin ìbílẹ̀ náà bá léwó ẹ̀ṣẹ̀ síra wọn, náà bá gbúra wọn lẹ́ṣẹ̀.
Ní gidi.
Kọ́ ló ń ṣàánú wa ni. Eléyìí ló mú wa lọ sí ìpínlẹ̀ Ẹdó.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ tí iná ló fà á.
Iná náà ni, iná ni.
Lẹ́yìn iná, iná náà tún ní ọ̀dà náà. Kí ni nǹkan tó ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Commissioner for Education níbẹ̀, Màmá wa Joan Oviawe, ni wọ́n bá fi ìbínú, wọn ò tiẹ̀ ṣe ní oníkékèké rárá, wọ́n bá fi ìbínú principal, wọ́n já ipò ẹ̀ wálẹ̀ ní.
Náà bá gara. Wọ́n jára wọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wípé kí ni ìdí? Torí pé kò tan generator ní ìgbà tí àwọn ọmọ ń ṣe biometric exam lọ́wọ́.
tán Register, wọ́n register ni.
Ní wọ́n register fún biometric exam lọ́wọ́, pé kò sí iná tí wọ́n lè lò ní ìwà bá lọ síbẹ̀.
Tán fẹ́ ṣe. Ìyá bá gara.
Ó bínú lọ síbẹ̀ ni.
Wọ́n bá gara lọ.
Lọ bá fi gbogbo bí agbára.
Wọ́n gbé jà lọ.
Ṣùgbọ́n nígbà tá a ka ìwé yẹn désàlẹ̀, ẹni tí a bá tọ́ bá sọ̀rọ̀ ní àwọn oníròyìn yẹn tí ò fẹ́ dárúkọ ẹ̀, ó ní bóyá màmá ti fi nǹkan míì, bóyá wọ́n ti fi ẹ̀jẹ̀ sínú tẹ́lẹ̀ tó tutọ́ funfun síta, bóyá wọ́n ti ní nǹkan míì pẹ̀lú principal yẹn tó fi jẹ́ pé Ìjìyà tí wọ́n fún wọn náà nìyẹn tí wọ́n tiẹ̀ gbé yẹ̀wò pé ah, kọ́ tiẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn pé kí ló ṣẹlẹ̀, kí ni ò ṣẹlẹ̀.
Wọ́n ti funfun jáde.
Ṣùgbọ́n nǹkan tí màmá kọ́kọ́ ṣe yẹn, màmá wa commissioner for For education.
Commissioner. Màmá ní ẹgbẹ́ gbára lẹ̀.
Wọ́n ní wọ́n lo gbogbo agbára wọn, bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ nìyẹn, wọ́n ní wọ́n lo gbogbo agbára wọn ní lọ́ fi já wọn wálẹ̀.
Ara nǹkan tá a tún ní káwọn bẹ́ẹ̀ náà ni pé wọ́n nígbà tí ìyá fi kọ́, ó ní ìyá yìí ti fi gbà kan jẹ́ ara àwọn member SUBEB. Ṣé ti yé yín? SUBEB wọn náà mójútó ètò ẹ̀kọ́ nígbà ní SUBEB yẹn ni state SUBEB, State Universal Basic Education Board kọ́ ló ń pè wọ́n. Wọ́n ní ìyá yìí ti wà lára wọn tẹ́lẹ̀ kọ́lọ̀ tó wá gbé ìyá sókè, wọ́n bá di commissioner. So gbogbo gàràgà tí ìyá ń ṣe pé owó àti ta ni agbára ti dé.
Agbára ni Agbára ti wà lọ́wọ́ wọn.
A ti wá sọ fún màmá báyìí pé lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wà yìí, àwa náà rọ ọbẹ̀ sí wọn torí àwọn táwọn èèyàn ń sọ, wọ́n ní àwọn táwọn bá tiẹ̀ tún ìlànà civil service wà. Àbí tó fi lè pé Wàá gba query.
tó fi lè bá wọn sùn. Wàá kọ́kọ́ gba ìwé, wàá wá rojọ́ náà.
Query. Wàá rojọ́.
Kì í ṣe pé o kàn máa sáré dá wọn wá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n tá a fi sọ pé ìyá kó gbàgbára lẹ̀ ni pé ilé ẹ̀kọ́ ọ̀gá ilé ìwé girama tí ò tan generator. Ṣé ẹ̀yin fún ní owó epo sínú generator?
Epo tiẹ̀ tún lè wà bẹ́ẹ̀ kó nídìí.
Ẹ ní sùúrù, À ń bá a bọ̀ náà ni. Ṣé generator ń ṣiṣẹ́? Torí ilé ìwé ìjọba ni. Ṣé generator ń ṣiṣẹ́? Ṣó dáa? Ó wà lóyún, ó péye, ó wà ní ojúkò láti ṣiṣẹ́. Ìyẹn ìkejì, ṣe fún lówó epo petrol àbí diesel ló ń lò?
Bóyá owó ẹ̀dẹ̀ ni kò ti rà.
Bóyá ó tiẹ̀ wá fún un, ṣé wọ́n ríra? Ṣé wọ́n ríra?
Ṣé gbọ́ báyìí? Ṣé gbọ́?
Nítorí pé aláfi ní pé màmá ẹ gbàgbára lẹ̀.
Àbí?
Ẹ wà nípò lẹ́ni, ẹlòmíì yóò bọ́ bẹ́ẹ̀ lọ́la.
Ọlọ́run.
Ẹ ó tiẹ̀ tún wá dáa, ṣebí wọ́n gbé kúrò lórí ipò gẹ́gẹ́ bí principal ni.
Principal, wọ́n já wọn wálẹ̀ pátápátá.
Ó wá di olùkọ́ni nínú kíláàsì. Kò tí ì sí tó burú nù ẹ̀, ṣebí tó lọ kà náà ní kó tó promotion náà ló gbé dé di principal. Ó lọ practice tó lọ ṣe gangan ni.
Owó yẹn náà dín wálẹ̀.
Ìyẹn ò ní kówó oṣù ẹ̀ dín, owó wọn ò lè dín. Level tó wà náà ló máa fi gbowó.
Ah, ó dáa.
Level tó wà, àìmọye mo lè fi jẹ́ pé ó wà ní ṣé level 13 nígbà yẹn, wọ́n wá gbé lọ sí directorate inspection. Wọ́n á ní à class ló dẹ̀ wà tẹ́lẹ̀, wọ́n ní à promotion nìyẹn, ẹ tún ti ṣe kinní kan. Ó ní salary tó ń gbà náà nígbà tó wà class náà ni pé kò sí pé wọ́n kàn change, wọ́n rí pé à pé ẹ kó lọ lo experience láti máa fi inspect oníta nǹkan tí bàbá yìí lọ kọ́ àkúlólùkọ́ púpọ̀ léèwé náà.
Kò sí yàtọ̀. Kọ́ nǹkan tó mọ̀. Àbí?
Wọ́n sì gbé bàbá padà sínú kíláàsì. Nígbà tẹ́mi wà secondary school, vice principal mi ó ń kọ́ wa.
Dáadáa. Èmi gan ti rí principal tó ń kọ́ yíyan kíláàsì bẹ́ẹ̀
Ó kọ́ wa. tó ń kọ́yàn tó wọn ní kékeré ẹ má sọ pọ́n já wálẹ̀, ìjà bó bá sì já wọn lẹ̀, political appointment ló La fi sọ bẹ́ẹ̀ ni jàre.
Òyìnbó tí wọ́n lò làwa fi sọ. Wọ́n ní wọ́n já wọn wálẹ̀, wọ́n demote wọn.
Já wọn wálẹ̀. Wọ́n já ráwọ̀ wọn, wọ́n já ráwọ̀ wọn wálẹ̀.
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, àwọn ará ọbẹ̀ sí
Ṣé mi mo sọ pé mi mo sọ ni? Gbogbo aráàlú ló ń sọ sọ.
Ó ti gbẹ́nu wọn sọ, kémi náà tún wá sọ fáwọn ìlú pé ẹ jọ̀ọ́ màmá, ẹ bá wa gbàgbára sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, torí gẹ́gẹ́ bó ṣe sọ, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀.
Ẹni gbàgbára.
Ẹ lè tán generator gan ní ìsìn láago 1, kó tún di aago 2 kẹ́ ẹ fẹ́ tàn, kó má tàn.
Ṣiṣẹ́ mọ́.
Kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí i? Ó yẹ kẹ́ ẹ gbọ́ àlàyé wọn, kẹjọ náà sọyé kó tó di wípé ọ̀rọ̀ yìí di bó ṣe rí, tí ò bá sí nǹkan míì ń bẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lóòótọ́.
Tí ò bá sí nǹkan míì ńbẹ̀. Ẹ tó bá yẹ pé kò sí nǹkan míì bẹ́ẹ̀ tó tọ́, a máa wò bóyá wà ń bẹ̀ bí ò sí ń bẹ̀. Jẹ́ ká délé agbára, nǹkan tó bá ní fún wa ń bẹ̀, ká lọ wò. Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò ń bẹ̀. Ẹ káàbọ̀ padà jàre sórí ètò Ká Ṣàlàyé. Ká Ṣàlàyé náà lè tó wà lórí afẹ́fẹ́. Nígbà tá a lọ ilé agodo, tá a lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa, èèyàn kan lé agodo bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pọ́n ní ká má bò mú mọ́. Ṣé ròyìn ayọ̀ ni ẹ̀gbọ́n? Ṣé kìí ṣe ròyìn ayọ̀? Ṣé ẹ̀ bò mú mọ́ tẹ́lẹ̀ ni?
Ìròyìn dùnnú.
Wọ́n ní Putin fẹ́ yọ, ó fẹ́ yin nuclear sí gbogbo àgbáyé. Ṣé ńgbà tá a bá bo mú ló ní ká má fi mú nuclear sí mú?
Àbí?
Ẹ jẹ́ yẹn máa tara yín ajá kúrò jàre. A ní nísìnyí o, bàbá wa Rótìmí Amẹ́sì ó ní mo sọ tẹ́lẹ̀ pẹ́ mi ó sọnù.
Ó ní mo kìlọ̀ fún wọn.
Pẹ́ mi ó sọnù.
Mo ṣàlàyé fún wọn.
Pẹ́ mi ó sọnù.
Wọn ò gbọ́ ni, èmi bá wọn sọ.
Wọn gbọ́ ni.
Ó ṣàǹfì tara sọ̀rọ̀ yìí ni.
Ọ̀rọ̀ mà kanra mọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ọ̀rọ̀ rélùwé tán ju àdó gbàmù sójú ọ̀nà tó explode, tó wá yẹ tẹ́sẹ̀ rélùwé wá yẹ lórí irin.
Wọ́n ní àwọn ti sọ fún wọn, wọn ò gbọ́ ni. Wọ́n ní kódà àwọn sọ débi wípé kó jẹ́ káwọn wá Kí ni mo fẹ́ pè ní Yorùbá?
Drone.
Wọ́n ní káwọn wá necessary digital security and crime prevention equipment. Èyí tó jẹ́ pé ohun ààbò tó lè dáàbò bo àwọn èèyàn láì jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ tàbí ìwà ọ̀daràn kó ṣẹlẹ̀, kó jẹ́ kán wá sí ara tírèènì yìí.
Wọ́n lọ́wọ́ péréte ni o.
Wọ́n ní wọn ò gbà, wọn gbà sáwọn lẹ́nu.
Wọ́n lọ́wọ́ péréte báyìí ni, pówó yẹn ò pọ̀ rárá.
Nísìnyí báyìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jí gbé, àwọn ò tẹ̀ tí ì mọye wọn.
Àwọn mọye wọn.
Wọn ò mọye àwọn èèyàn tó jí gbé.
Àwọn mọye wọn.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn èèyàn tún kú nínú ìjàmbá yìí ló ti kú báyìí.
Wọ́n léèyàn bíi mẹ́jọ ló ti kú. Wọ́n náà 25 wà nínú ilé ìwòsàn tó ń gbà tọ́jú lọ́wọ́.
Tó ń gbà tọ́jú lọ́wọ́.
Àdúrà tá ń gbà ní kó má yẹ pé ilé ìwòsàn wà lára àwọn tí wọ́n ní wọn rí epo pẹtiró láti fi
Bẹ́ẹ̀ ni, tàbí dísù tó máa ní ìdí kan tàbí kejì tó fi ní lè ṣètọ́jú àwọn tí wọ́n kó lọ.
tó máa ní àbí ìdí kejì tó yẹ kó ṣe fún wọn. Wọ́n lówó tó máa ṣe kínní ìgbọ̀n kò ju ₦3 billion lọ.
Ṣé ó yẹ wá tẹ̀mí ni?
Ìbéèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ni pé bàbá, ta lẹ sọ fún? Torí nígbà tó ń sọ fún wa, tá a béèrè pé ẹ̀sà ẹ̀sà, ta lẹ yín sọ fún? Kíá ni àwọn security wọn náà bá rásù bàbá náà bá jẹ́ kẹ́yìn sí a, bàbá ò fún wa lésì wípé mo sọ fáwọn báyìí. Ṣèbí mínísítà ní ìgbà tẹ́ ẹ lẹ́sọ̀, àwọn ò gbọ́ o.
Àwọn ò gbọ́, àríkà gan fúnra wa pé ẹ sọ bẹ́ẹ̀.
àti ìríkà dáadáa. Bóyá nínú ibi tí wọ́n ti mu tíì.
Bóyá nínú ara wọn dẹ̀ ni bàbá ti ń sọ.
Láàrin ara, bóyá ìyẹn tó wà ń bẹ̀.
Ìyẹn tún wà ń bẹ̀.
Wọ́n sọ nù ara wọn àbí ibi tí wọ́n ti jókòó tí wọ́n ti mu tíì.
Ṣùgbọ́n ṣé tí bàbá ò bá wá sọ, ó máa níbì kan tí bàbá ti sọ, tó ò bá sọ wọ́n ní jáde ń sì pé mo sọ.
Ó lè sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ nǹkan tá a bá máa bèrè, tá a yẹ ká máa wà lọ́rọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ń pera wọn ní olórí yín ní Nàìjíríà.
Olùṣàkóso.
Olùṣàkóso yín ní Nàìjíríà, wọn ni pé tíṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ báyìí lẹ máa bọ́ tàgbà títí BRT Lagos State ṣẹlẹ̀ náà sọ pé ètò àbá taná sí
Ẹ má wọ̀ ọ́. A gbọ́ gbogbo yẹn tẹ́lẹ̀ o.
ní CCTV nínú àwọn kan, ṣé CCTV náà pè?
Kámẹ́rà.
Kò sí nínú àwọn kan.
Gbogbo yẹn là gbọ́ o.
Àgbọ́ o. A dẹ̀ ń pè wọ́n kí wọ́n ṣàlàyé, wọ́n láwọn wọ́n kọ̀, wọ́n láwọn ò ní ṣàlàyé. Nígbà tí tírẹ́ẹ̀nì tó yá bàrà ìgbàgà ìgbògbò lẹ́yìn tó bọ́ tó ṣubú lulẹ̀, wọ́n já àwọn kan kó, wọ́n yìnbọn pa àwọn kan, wọ́n ṣe kinní kan làwọn chief of army staff
Tó wá ṣubú. Àwọn minister for transportation.
náà bá bọ́ta, wọ́n tó lọ ṣe inspection pẹ̀lú ọ̀nà ọ̀pọ̀dá níbà nánà ká nánà ká báyìí ẹ̀ lójútì. Tòótọ́ tòótọ́, ẹ̀mí wòlíì mo gbé wá sórí ètò lónìí. Ara ẹ̀ náà tún ni pé alẹ́ ẹ̀ lójútì. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀ máa pé, "Ah, mo dẹ̀ sọ báyìí o," tó fi kan mínísítà tí pé mo pariwo pé mi ò sọnù.
Ìgbà tí ìgbà tí ò tí ì di báyìí, kí ló dé tẹ́ ẹ̀ pariwo síta pé tó bá wá ṣẹlẹ̀ o, ẹ kọ sílẹ̀ pé mo sọ níjọba yìí o, ẹ má jẹ́ kí tírèènì yìí rìn láì jẹ́ pé kínní yìí wà lára ẹ̀.
tiẹ̀, ah, kò Mo sọ o tọ́rọ́ ní gbọmọgbọmọ báyìí Kọ́ tẹ̀ má gbèsè ara tírẹ́nì, kọ́ tẹ̀ jẹ́ kí ọmọ rìn káàkiri.
Kó ẹ̀ nà.
Ó ti ń pọ̀ jù Kaduna sàbújá.
Ọlọ́run.
Ńgbà tán rí i pé àwọn olówó ò wọ mọ́tò mọ́, bóyá gbé tírẹ́nì kalẹ̀ báyìí, àkú pariwo lórí ètò náà ni.
Ibẹ̀ ló ń wò, bẹ́ẹ̀ ni.
Tí tírẹ́nì bẹ̀rẹ̀ sí ń lọ báyìí, ló bá di pé àwa tí torí àwa náà fi ṣe tírẹ́nì àtúnjáre wọ̀ mọ́. Ló bá di pé tó máa tọ́jú tíkẹ́ẹ̀tì sábẹ́ tébù. Ètò wọn ní kí wọ́n máa ta tíkẹ́ẹ̀tì ní one thousand, ló bá tún ní two five.
Wọ́n máa ta fúnra wọn.
Apariwo lórí ètò títí títí náà ni, àmọ́ bí tó bá yàrá já lórí ẹ̀, torí pé àwọn tí wọ́n lọ dúró dè wọ́n lójú títì tán jí wọn kó, wọ́n ti rí i pé tírẹ́ẹ̀nì máa ṣàǹfààní fáwọn, ibẹ̀ náà yà sí.
Ibẹ̀ lọ́ lọ.
Láti wọ̀, ibẹ̀ náà ń lọ. Nígbà wọn wọ tírẹ́ẹ̀nì náà ń kọ́ báyìí, wọ́n bá tún ṣe bẹ́ẹ̀ sáré ju títì ni.
Wàhálà ló tún kó sí.
ojú orin àtúnlọ bá yín bẹ́ẹ̀ wọ́n bá tún ra wọn kó.
Bẹ́ẹ̀ ni, ẹ tún bá wa níbí báyìí.
Ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ kò mẹsẹ̀ gan fara gbá.
Ọlọ́run má jẹ́ ara rẹ̀ fẹsẹ̀ sí.
Ọlọ́run má jẹ́ ara rẹ̀ fẹsẹ̀ sí.
Gbogbo ara lé ẹ, gbogbo ojú tó ń wò wá, ẹ ò ní fojú yín rí bí, ẹ ò dẹ̀ ní rà fẹsẹ̀ sí lágbára Ọlọ́run.
Abẹ́ẹ̀ ni, ẹ tẹ́wọ́ àdúrà. Àmín. Ìyá ń gbàdúrà lọ́wọ́.
Ṣé wá rí gbogbo àwọn tó kó yẹn, láyọ̀ àtàláfíà ni wọ́n máa bá wa.
Àwọn tẹ̀ tí ń pè wọ́n, wọ́n ti ń pè àwọn ẹbí wọn kọ̀ọ̀kan pé ẹ farabalẹ̀ o, wọ́n kàn tí béèrè, ẹ farabalẹ̀, a máa kàn sí yín láìpẹ́.
wọ́n béèrè owó. Jẹ́ ń gbọ́.
Nítorí pé àwọn èèyàn yín wà lọ́dọ̀ wa. Ẹ ṣé wà lábúrò àbí wọ́n lẹ̀gbọ́n àbábúrò ọ̀dà náà lọ́mọ pé ẹbí jáde, ìyá Basiru, ìwọ níyàwó, lọ pé àwọn ẹbí kan lọ jókòó nígbà tó máa kàn sí gbogbo yín máa wà ní Ìkàlẹ̀ ẹ báyìí ní torí èèyàn yín tó wà lọ́dọ̀ wa, ó ń jẹun wa, ń momi wa, ó sì ń sùn lọ́fẹ̀ẹ́, ìbátẹ̀jẹ́ lẹ́ẹ̀lẹ́ ni.
Yá bá sọ̀rọ̀. ìkàlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ń sùn lọ́fẹ̀ẹ́.
Àtìlẹ́yìn tó yẹ kó ti fara wíwú ẹ̀rí ọ̀nà látọ́jọ́ kọ́ yìí, wọn náà fáwọn ní nǹkan kan.
Àtọ́làtọ̀.
Àtọ́làtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àtọ́làtọ̀ na im bad, ṣùgbọ́n gbé nǹkan kan fún wọn jẹ ṣá, ìbàjẹ́ sáṣí wọ́tà ni Bó tiẹ̀ jẹ́ kan lójúmọ́, wọn àti níbi gidi sùn sí orí ìjókòó báyìí náà máa wà gọ́ńtò lẹ́yìn tó wà lẹ́wọ̀n.
Bó tiẹ̀ ṣe kan. Ìjókòó ni, òjò bá rọ̀, bẹ́ẹ̀ ni.
Wọn ní ẹ farabalẹ̀, á kàn sí ní kò pẹ́ kò pẹ́. Àwọn bíi mẹ́ta náà, àwọn ẹbí Àwọn tí wọ́n ti kó pé Mínísítà wa láwọn ò tiẹ̀ mọ iye àwọn tó kó.
Wọ́n jáde.
Ṣé kò sí manifesto fún training ni? Àti tábà máa wọ mọ́tò gáràjì, wọ́n á ní ká kọ orúkọ wa.
Ó tọ́ dẹ̀ ni. Ó yẹ kó lọ check ìwé.
Next of kin. Ṣé wọ́n ní mínísítà wa sọ pé àwọn ò mọ iye àwọn tó jí kó, àwọn tó ti yọ̀ǹda, ẹ mọ iye àwọn tó yọ̀ǹda.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó lọ wò wò. Ó yẹ kó ka àwọn tí ó ṣe é ṣe, àwọn tó kú.
Àwọn tí wọ́n lè sọ, wọ́n sọ tó ṣèṣe. A ti mọ̀ pé èèyàn 8 wọn ló ti kú.
Kó yọ nínú àwọn tó wọlé.
Àwọn 25 wọn ló wà nílé ìwòsàn. 25 plus 8, 23.
Àbí?
Àwọn tó ti lọlé, àmọ́ iye tó ti lọlé, wọn ní manifesto fún. Àbí wọ́n yẹ yọ wọ́n báyìí, oníkàlùkù ń bẹ ni pé orí ẹni orí yóò dilé o.
Ọkọ̀ lọ ó dilé,
Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ́ bàálù jẹ́ máa lọ́wọ́ èèyàn adarí wa.
Àmín.
Ẹ ní data.
Àwọn tí jàǹbá ìṣẹ̀lẹ̀ sí, lágbára Ọlọ́run, Ọlọ́run á rọ àwọn ẹbí wọn lójú.
Data yóò pé. Àmín.
Àwa náà ò ní ṣe kòńgẹ́ àbúrú lágbára Elédùmarè.
Àmín, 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 lórúkọ Àmín o, lágbára Ẹlẹ́dàá.
A ò ní jáde níjọ́ tẹ́bi ń pọ̀. Àmín.
Inú oṣù tuntun la wà yìí. Eléyìí ló dífá fún wa lórí kíni àwọn ìjókòó ètò ṣe kíni wọ́n ní a Competition and Consumer Protection Tribunal sitting in Abuja.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́.
Èní gangan báyìí ló yẹ kí àwọn kíni, àwọn iléeṣẹ́ móhùnmáwòrán ti kíni Mi ti ẹ̀ fẹ́ kó fún wa lówó ni.
DSTV. MultiChoice.
Gbogbo wọn náà ni. Àní móhùnmáwòrán lórí owó tí wọ́n fẹ́ gbé lé ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yìn oníbàárà wọn.
Wọ́n fẹ́ fi owó lé iye tí wọ́n ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ fowó tẹ́ ń rà, tẹ́ fi lò.
Ni àwọn yẹn bá sọ pé láéláé ẹ lè fowó lé.
Kò jọ.
Tó bá yẹ pé kì í ṣe pé wọ́n sọ pé láéláé, láti èní ni wọ́n ti fẹ́ fi lé.
Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n sọ pé on the 1st of April ni wọ́n ti fẹ́ fi owó lé. Ní suggestion tèmi, bẹ́ẹ̀ mi ṣe rò ó, ó yẹ kí wọ́n jẹ́ kó jẹ́ pay as you watch. Ṣé ń gbọ́? Ó yẹ kó jẹ́ pay as you watch. Ìdí ni wípé tó bá jẹ́ pay as you watch, ṣé ní ìlú tó jẹ́ pé iná wa ò da yìí, ẹlòmíì ládùúgbò wọn, wọ́n lè má níná fọ́sẹ̀ kan, á dẹ̀ ti.
Wáídì, ọdún mélòó náà ti múná yín lọ nínú Kòròdú? Wáídì olùyàwó ń bíbà.
Bẹ́ẹ̀ ni.
Àdúgbò ẹ̀ ní Kòròdú tọ́dún 2 náà ti níná.
Ẹ máa wò bẹ́ẹ̀ yẹn, irú ibẹ̀ yẹn, wọ́n fẹ́ repo, epo wọn láti rà sí generator, kí lọ owó kí lẹ wá fẹ́ gbélé?
Ẹ ṣàánú àwọn náà, gbogbo wọn náà. Nítorí ẹ̀rọ alátagbà la pè ó. Kò sí iná gbọ́dọ̀ kú díẹ̀. Wọn náà ń lepo.
Iná gbọ́dọ̀. Wọ́n ń lo epo.
Wọ́n ń lo dísù.
Ẹ gbàgbé Adéjọkẹ́, ó gbàgbé.
Àwọn kan ló kó bá yín Nàìjíríà nígbà tán gbé nígbà tán gbé iléeṣẹ́ ìdè bíi Nàìjíríà.
Ó gbàgbé pé lórí ètò yìí náà láti sọ wípé wọn ò sọ tax sílùú wa ní Nàìjíríà bí.
Èlé náà ra dísù. Àwọn èèyàn yín náà wà ní díẹ̀.
Kí ló wá fẹ́ fowó kún fún?
Jẹ́ sọ bóyá gbogbo tí gbogbo ìtàn lò nílé ìgbìmọ̀ aṣòfin pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni.
Èyí tó wà lọ́yìn ilé ààrẹ, ọ̀fẹ́ ni.
Àwa tí a wá ń ṣiṣẹ́ tí ò tó wa, Àwa ni ká máa wá sanwó wọn.
Àwọn ẹbí ẹ̀ tí ò tí tó wa. Ẹ san ni, Ẹ san ni.
Kí nìdí?
Pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ aláwọ̀ ẹni tí ò ní láti máa gbàfẹ́ ni tó ní.
Àwa làwa wá ń sanwó wọn, kó tọ́nà.
Ó yẹ ká máa gbàdúrà fún grace ní kọ́lọ́ fún wa lórí ọ̀fẹ́, káwọn náà wà nípò.
Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ la fi ń jáde láàárọ̀, tá à ń lọ ṣiṣẹ́, tá à ń gbowó oṣù wa.
Wọlé lálẹ́.
Owó oṣù yìí náà, ẹ má gbàgbé, kò constant. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé
Má dárúkọ owó oṣù o. Nǹkan tá à ń lò ń sanra, owó oṣù ń tí
Owó oṣù ń tí ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé ibi iṣẹ́ ló jẹ́ wípé wọn ò sanwó déédéé. Ìmí wọn náà fẹ́ sanwó oṣù tó kọjá, èmi first, wọn tí ì sanwó wọn.
Owó ibi iṣẹ́ mi, on the 45 náà ń gbowó, 45 days, 40 days náà ń gbowó.
Ni wọ́n ń gbowó oṣù.
Owó wo náà sì fún wọn tó máa pè kan ní token? Ó token ju kí ni ládé lálẹ́ lọ.
Salary lásán ni.
Wọ́n ti kúrò ní salary, kò tiẹ̀ sáré mọ́, wọn rí mọ́.
Kí ló dé?
Ó sá ni.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, School ò ní fẹ́ gbọ́, school ò ní fẹ́ gbọ́rọ̀.
Wọ́n ti mú kúrò kúrò ńbẹ̀. Choice ẹni bó bá ṣe fẹ́ ni. Ilé ìwé ìjọba wà ń bẹ̀.
Iléèwé ìjọba wà lóòótọ́, ṣùgbọ́n iléèwé aládàáni tíjọba gan, tó o bá ní àwọn nǹkan kan láti fún ọmọ ẹ lọ, ó máa jókòó sílé ni.
Ó máa jókòó sílé.
Tó bá ṣàmà wọ mọ́tò láti ìjọba kan ló ṣàmà wá sanwó mọ́tò ẹ̀.
Owó mọ́tò wọn ṣe.
Wọ́n á tọ́ káwá sọ pé ọmọ lọ sílé ìwé ìjọba, wọ́n á tọ́jú ọmọ, wọn á fún lóúnjẹ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́.
Wọ́n á fún lóúnjẹ. Nílé.
Wọ́n á raṣọ iléèwé fún, wọ́n á ra bàtà fún. Owó oṣù yẹn mélòó ni? Kò ń ṣọmọ ẹyọ kan.
Iṣẹ́ ọmọ kan.
Ọmọ méjì, mẹ́ta, mẹ́rin nínú ilé mi.
Àwọn mìíràn ti kọjá ìyá ara wọn. Àwọn ti lọ síbi mẹ́fà, méje.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣùgbọ́n ẹni tó bí kan gan, mo lè súnké.
Bí n bá gbogbo tó wà lára mi tán, Síìkì.
Ẹnìkan ló mo gbọ́ lẹ́nu ẹnìkan níjẹta, ó ní tí Yorùbá ti bímọ tán lára, ó máa ń súnké.
Ó máa ń súnké, ó dáná. Bóyá mọ bí nso, mọ bí nso. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àtẹni tó bí púpọ̀, àtẹni tó bí ètí ó pọ̀, àtẹni tó pé 1 1 lóní, ìyẹn 11, Kọ́nà jẹ́jẹ́ gbogbo wa pátápátá ká jèrè ọmọ.
Àmín,
Ọmọ wa kò ní ṣáájú wa kú.
Àmín.
Àwa náà kẹrẹ ipò tá a wà, ẹ̀tọ́ tó yẹ ká ṣe fọ́mọ, Ọlọ́run á fún wa láti ṣe fún àwọn ọmọ. Ẹ̀yin ọmọ náà, ẹ̀ mọ́ gbọ́rọ̀ àwọn ọmọ òde òní bọ̀ọ̀bọ̀ báyìí náà máa ń wò wọ́n ti ẹ̀fẹ́ ṣiṣẹ́ kankan mọ́.
Wọ́n tiẹ̀ mójúmọ́.
Ọmọ kan tẹ̀ fẹ́ mọ́mí ẹ̀ lọ kitchen, ẹ̀ bá mi mọ́ mi bọ̀.
Ah ah.
Òun ló gbọ́ oúnjẹ tó fẹ́ jẹ tó jókòó. Mọ́mí ẹ ṣe lọ sí kitchen ni, ẹ bá mi mọ́ mi bọ̀ nù kíní.
Ìbàjẹ́ ni, ìbàjẹ́.
Ó dáa náà, ẹ jẹ́ ká lè lágbára tó bá padà dé Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Yàpá ìwà ní àyájọ́ àwọn obìnrin. Àwọn òde kí ń dálé apá kan, kákọ́lé apá kan, ká fi kan lẹ̀. Lẹ́yìn tá a ṣètò ti women kìíní níjọ́ Wednesday, lára àwọn tí wọ́n pè wá níjọ́ Monday ni.
Monday. Bẹ́ẹ̀ni.
Lára tí wọ́n pè wá náà wá ní à ó rẹ̀ pé gbogbo program tẹ máa ń ṣe, ẹ ti ẹ̀ ń consider pé àwọn kan náà ń gbọ́, ẹ ti ẹ̀ máa ṣe kinní kan náà, ìgbà kan wò kan.
àwọn kan ń gbọ́.
Ìyẹn ló mú wa ta mọ́ra pé ó dáa náà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam tí wọ́n rí sọ, tán fẹ́ sọ nípa kíni àyájọ́ àwa ìyá, pàápàá jùlọ abiyamọ. Afẹ́rẹ́lẹ́ agbára tá a bá padà dé, àwa pẹ̀lú àlejò la máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé sórí ètò Ká Ṣàlàyé. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, ẹ má bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Akin lẹ́ẹ̀kan, akin padà sórí ètò Ká Ṣàlàyé lẹ́ẹ̀kan sí. Ká tó lọ sí agbára mo ní tí wọ́n máa padà wọlé ní pẹ̀lú àlejò mi lájọ máa kọ̀wọ̀ wọlé. Ẹ má wò pé tẹ bá àlejò mi ẹni pé akílẹ̀ bẹ́ẹ̀ sọ, ẹ má sọ kíní kan, mo ní ọ̀dọ́mọdé olówó, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ ọmọ kékeré ni wọ́n tẹ bá wò wọ́n, ṣùgbọ́n tẹ bá tún fẹ́ wò wọ́n náà rí i pé wọ́n kún fún ọgbọ́n ìwọ̀n àti òye. Ẹ nígbà tí wọ́n wà kékeré, bàbá tó bí mi lọ́mọ, màámi ló máa ń pè mí. Ó wá tó tàkókò kan, ìyá mi ló máa ń pè mí, ní tó túmọ̀ sí pé gbogbo obìnrin pátápátá ní kíni, ìyá ni wọ́n. Ẹ a ṣe àyájọ́ ọjọ́ ìyá ní ọjọ́ Sunday tó kọjá. Ẹ ńgbà tá a ṣe ètò ní ọjọ́ ajé, àwọn kan pè pé ọ̀gá o, wo tẹ́ máa ń ṣe, ẹ tẹ́ ń dá ṣe kinní kan, ẹ ń dá, ẹ ń kọ́lé apá kan, ẹ fi kan sí ni. Mo wá nírọ̀lẹ́ pa èmi náà ya káràmọ̀ fún ẹ̀yin tẹ́ challenge mi. Mo máa fojú àlejò mi hàn báyìí, wọ́n máa kí yín, nǹkan tí wọ́n sọ ó máa yé yín. Ẹ ìyá wa, ẹ bá mi kí ara lé pé ń káàsán, kẹ́ wá dárúkọ yín fún wọn.
Naam, a kí gbogbo àwọn tó ń wò wá káàkiri Nàìjíríà. A kí yín ní kíkí ọlá pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ àtọlọ́ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé pátápátá.
Àmín. Ṣègbè gbọ́ bó ṣe dá lẹ́nu wọn ṣákáṣáká, wọ́n ní kékeré báyìí ni mọ̀lẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀. Nǹkan tí mò ń wí yẹn, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀nà ẹ̀ ṣe kinní kan, ẹ̀ ṣe kinní kan. Àwa fẹ́ sọ̀rọ̀ ní ìlànà tí mùsùlùmí báyìí. Mother's Day, celebrating Mother's Day, níta a fẹ́ fojú sùn òní motherhood, àbíyamọ. Orúkọ yín lẹ́ẹ̀kan sí ìjàre.
Orúkọ mi ni Rọ́bíà.
Robiat, àbí kò sí tí ń bẹ̀?
Rọ́bíà kò sí ìtẹ́pẹ́
tí ò bá mú ẹ̀hẹ́n ayé ṣe wọn pé ìdádùn ìṣèlú kí n má lọ́ mọ̀ pé lọ́nà tó yàtọ̀ ẹ̀hẹ́n. A máa béèrè lọ́wọ́ ìyá wa Robiat, kí ni abiyamọ gan?
Abiyamọ, àwọn nǹkan tó kún sínú ẹ̀ ó pọ̀, ṣùgbọ́n ní ṣókí, kí náà ń pè lábíamọ? Òun náà láyé àtọ̀run. Abiyamọ, ẹni tó bá ń pè lábíamọ, ó lè jẹ́ èèyàn kan tó já sí pé ní ayé ò mọ̀ wò pé ní eléyìí ṣe wá ń ṣe báyìí, eléyìí ṣe wá ń ṣe báyìí, ṣùgbọ́n sáwọn ọmọ ẹnu lé, ayé kan ní ọ̀run kan ni. Torí pé ní abiyamọ kò ṣe fọwọ́ rọ́tì, kò sì ṣe fọwọ́ gbá. Ẹni bá gbárù wọn kọ́ máì tí ì lanu sọ̀rọ̀ lókù, nítorí pé ní abiyamọ Kí nìkan tá à ń pè lábíamọ? Abíamọ gangan nìyá, nítorí pé ní ìyá ló ń build àwọn ọmọ.
Ló ń kọ́ ọmọ.
Ló kọ́ ọmọ. Tó bá sọ wípé ní ẹ tọ́ ọmọ obìnrin, ẹ tọ́ ọmọ obìnrin, ẹni bá rọ́mọ obìnrin tọ́, tó sì wá tọ́ dé stage kan tó yẹ pé ní kò wá ní kọ́lọ́fì kan títí tó fi dàgbà, tó fi bímọ.
Tó náà fi ń bímọ.
Tóun náà fi wá ń bímọ. Irú bẹ́ẹ̀ tó bá fi lè bímọ, kò sí àní-àní kan, àwọn ọmọ ẹ̀ ò lè ṣìrìn. Nítorí pé ní àkọ́kọ́, òbí, kí lòbí? Ìyá. Ìyá, ẹni tó bá sì tọ́ ìyá, ó ti tọ́ odidi generation. Nítorí pé ní ọmọ tó bá tara ìyá jáde, tọmọ òun bá fi lè là, kò sí àwùjọ tọmọ náà bá fi lè dé, tó bá gbẹ́kọ̀ọ́lé o, yóò là ní.
Ó máa yàtọ̀, ó máa dúró yàtọ̀.
Tí ẹ máa yàtọ̀ ní sẹ́ pé ní àwọn èèyàn máa wò pé ní, "Ah ah, from which place are you?" Àti pé ní, "Where do you come out? Generation wo ni ìwọ ti wá gan?"
Wọ́n tẹ̀lé wọn bèrè pọ́nmọ̀ lúwo ni ẹ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́ máa sọ kinní kan, wọ́n máa sọ kinní kan pé Yorùbá, ọmọlúàbí, ọmọlúàbí tá à ń pè bóyá ọmọ tí ìyá bá tọ́ dáadáa, tí tọ́lọ́run fún ìyá láti tọ́, òun náà ń pè lọ́mọlúàbí.
Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, ọmọlúàbí, kátúmú yẹn náà kò pé ní ọmọlúàbí. Nǹkan tó ń pè lọ́mọlúàbí, kò sẹ́ni tí ìyá tọ́ tí ò fẹ́ gbẹ̀kọ́ bọ́, àwùjọ ló máa ń mislead àwọn ọmọ mi.
Ló máa ń ṣì wọ́n darí.
Bẹ́ẹ̀ ni.
Ó lè yẹ ká wò báyìí. A ní pé tàlàbíyamọ, wọ́n ní abiyamọ ní ayé àti ọ̀run, àbí nínú ilé tó wà láàárín àwọn ọmọ ẹ̀, ó lè máa ṣe bákan bákan ń ta, ṣùgbọ́n tó bá kan tinú ilé, ó máa yàtọ̀. Eléyìí ni mo á fẹ́ fi wò á ṣe àyájọ́ ọjọ́ ìyá. Èmi máa wò pé ní ìwòye tèmi, ojú ìwòye mi, mo rò pé abiyamọ ó lè jọ ọkùnrin náà gbà mí nípasẹ̀ àwọn nǹkan kan. Ǹjẹ́ ó ní nǹkan míì tá tún lè tọ́ka sí tá a fi lè sọ pé abiyamọ lélẹ̀? Bó ti jẹ́ pé àyájọ́ ọjọ́ ìyá, àwọn ìwà tó yẹ kéèyàn rí lára ìyá tó yẹ pé ààrẹ ara ìyá mi, ara bàbá la ti ń rí, ló wáá fi ọkọ àbí bàbá sí ipò abiyamọ. Ǹjẹ́ lè ṣàlàyé, ẹ lè dárúkọ àwọn ìwà míì yàtọ̀ sí pé tẹ́ bá rí wọn nínú máa yàtọ̀? Ìyàtọ̀ yẹn gan la fẹ́ mọ̀ tó máa jẹ́ pé ọmọ àgbà abiyamọ ni nítòótọ́.
Tá a bá ní abiyamọ, bẹ́ẹ̀ náà ni, nítorí pé ní nǹkan tá a ti mọ̀, tá a bá wo gbólóhùn abiyamọ, nǹkan tí ìròrí wa máa kọ́kọ́ tọ́ka lọ síbẹ̀, òun náà nìyá, torí pé ní àwọn náà lọ bímọ, àwọn lọ ń tọ́jú ọmọ. So láwọn apá kan, wọ́n tún máa ń pe bàbá ní alágbàtọ́, nítorí pé ní tí ìyá bá bímọ lẹ̀, bàbá ní ó mọ bá sanwó gbogbo nǹkan tí wọ́n mọ̀ fi tọ́jú ọmọ, tí wọ́n tún mọ̀ fi ṣe.
Mo tún gbọ́ mi o, bàbá alágbàtọ́. Ó dáa náà. Ẹ ìyá Aláyọ̀dé Yọ̀mí, alágbàtọ́ ni ọ́. Ó dáa náà, ẹ tẹ̀síwájú jàre, ẹ dákun.
So tí ìyá bá wá bímọ, tó bá di pé, nítorí a máa ń rí àwọn ìyá mi tó jẹ́ sí pé láyè sí ó tiẹ̀ wá pọ̀, single mother ni.
Àwọn èèyàn ṣàṣọ èèyàn ṣàbíyamọ ni.
Abiyamọ ni wọ́n, ṣùgbọ́n nǹkan táwọn ìyá wa ayé ìjọ́un tán faradà,
Wọn faradà.
Àwọn ò lè faradà.
Nítorí wọn pé abiyamọ gbọ́dọ̀ ní ìfaradà.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́dọ̀ ní sùúrù.
Bẹ́ẹ̀ni.
Ó dáa náà, jẹ́ ká wá béèrè lẹ́yìn sìn. Tẹ́ bá ní pé abiyamọ gbọ́dọ̀ ní faradà, àgbàlejò kan lórí ètò lórí ẹ̀yìn tá à ń sọ yìí, òun náà ni ó dọ́wọ́ lórí ètò ìnà Ká Sálàyé náà ni bẹ́ẹ̀ mo ti gbọ́ o. Ẹ mọ́ bínú o, mo yàrá kan gbàgbé mi fẹ́ dárúkọ ẹ o. Mi wàá mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́ rí, torí èmi náà gbọ́ fún gbà àkọ́kọ́ bá a ṣe ń bára sọ̀rọ̀ báyìí náà. Ìyá bá sọ, mo ní ẹ́, ó ní pé abiyamọ wà, abiyagba wà. Ǹjẹ́ wo la abiyagba? Ṣé a fẹ́ sọ pé àwọn abiyagba, kí la fẹ́ pè ná, bá a ṣe ṣàlàyé, ọ̀nà ọ̀tọ̀ ni wọ́n gbà ní lànà títí ọ̀dọ̀ tí mùsùlùmí. Ṣé ẹ̀yin náà rí i pé àwọn kan wà tó ń pè lábíyagba?
Lóòótọ́, bẹ́mi náà ti bí mo ti dàgbà bá níwọ̀nba ayé tí mo ti rọra lò yìí náà, lóòótọ́ abiyamọ wà, abiyagba náà sì wà, ṣùgbọ́n èyí tó wá jẹ́ ojúlówó ń bẹ tá a fẹ́ mú òun lábiyamọ. Kí nípa tí abiyagba náà ń ṣe ní ayé yẹn? Òun náà ń ṣiṣẹ́, torí pé ní òbí àbí ẹni tó bá ń gbọ́dọ̀ èèyàn kan tó ń fìyà jẹ, tó ń sọ pé ní ṣe báyìí, ṣe báyìí, tó ń kanra mọ́, tó ń wí pé ní kò ṣe pé wọ́n ń fìyà jẹ o, wọ́n ń kọ́ ni.
Nítorí wọn sọ pé dáadáa wà nù abídí náà.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ní wọ́n máa ń sọ pé ní ẹni tó bá fẹ́ là yóò làágùn. Ẹni tó bá kọ̀ dé, tó kọ̀ dé pé ní ah, mo wá dàgbà, mo dàgbà sínú ìgbádùn, kó má yàyọ̀ pọ̀ rájò, nítorí pé ní àwọn kan ń bẹ tó ti ṣiṣẹ́ sílẹ̀ fún tóun fi wá dé bá ìgbádùn ọ̀hún ni. Ṣùgbọ́n ẹni tó bá wá jí láàárọ̀ ọjọ́ ayé rẹ̀, tó wá já sí pé ní àtàárọ̀ ọjọ́ ayé rẹ̀ ló ti ń ṣiṣẹ́, tó wá padà di pé nǹkan ńlá, nǹkan ńlá, nǹkan ńlá, irú àwọn èèyàn báyẹn náà ń pè ní àtẹ̀rọ̀ àti ẹ̀rọ̀fọ̀ dìde.
Ẹrọ̀fọ̀ dìde.
Nítorí pé ní àwọn tó ń pè ní àtàpátá dìde, ẹ mọ̀ pé àpáta ó yìí solid, ó le.
Ó lè nílẹ̀ díẹ̀.
Wọ́n á sì rí nǹkan gbẹ́sẹ̀ lé. Ìyẹn ni pé ní wọ́n sì ní
Ṣùgbọ́n ẹrọ̀fọ̀ yẹn, bó ṣe ń tẹsẹ̀, bó tẹsẹ̀ ń rìn, bó ṣe ń fàyọ tó máa lọlẹ̀.
ló máa máa rìn. So irú ẹni bẹ́ẹ̀, kó tó là, ọ̀nà á jìn.
Ẹ má jẹ́ ká rìn jìnnà lórí nǹkan tá à ń sọ yìí. À ń sọ nípa abiyamọ. Ṣé àwọn abiyamọ irú ẹni single parent pé ó wà, ṣé a fẹ́ sọ pé àwọn abiyamọ tó ń jẹ́ single parent yẹn, ohun tí wọ́n bí tí kádàrá darí wọn sí, la lè pe àwọn ẹni pé atẹrọ̀fọ̀ àbí àtàpáta la fẹ́ pè wọ́n, torí ọmọ tán bá bí, àwọn lè má di single parent káwọn ní ibùjókòó tó dára. Mo béèrè béèrè kan ṣáájú, mo ní ẹ ti sọ pé ó máa ní faradà. Kí làwọn nǹkan míì tó jẹ́ pé ara tí ẹ tó sọ náà ni pé ẹni tó bá ń fìyà jẹ ara faradà náà ni ọmọbìnrin tó ń gbé lọ́dọ̀ èèyàn abiyagba, àbí tẹni tó jẹ́ abiyagba tó ń kanra mọ́, tó ń ṣe gbogbo ẹ̀, tí ò fi ìfẹ́ ọmọ bó yẹ kí ìyá ṣe sọ́mọ, tí ò bá fi hàn sí gbogbo tó bá fojú ẹ̀ rí pé kó pa mọ́ra, àbí pé òun náà àdìjọ́ kan ó ń tẹrọ fọ ní ọba ya á dìde, àbí bá gbọ́ yín yé dáadáa kọ́tẹ́ ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká wá wò ó báyìí láyé òde òní. Ẹ ń sọ nípa àwọn òbí, a ti rí a dẹ̀ ń kánú ìwé ìròyìn gbogbo gbà. A ti rí ìyá tí ó dédé wọ ọmọ ẹ̀ sùnsùn báyìí, ó bá wọn pẹtrol lé lórí, ló bá ṣáná sí ọmọ bíbí inú ẹ̀. Kí lẹ fẹ́ rí sọ sí yẹn? Ìjọ ìyá là ń sọ, ẹ lè máa ní nǹkan tẹ máa ní láti sọ. Mí mọ̀ bóyá ní ẹ rí ìrírí bẹ́ẹ̀, rí irú ẹ̀ rí. Akànú ìwé àti rí ìyá tó jẹ́ pé ó wo ọmọ bíbí inú ẹ̀ báyìí, ó sì gbà yọ̀nù lé lẹ́yìn.
Ó sì lọ.
Ó lọ, kò tiẹ̀ lọ, ó dín ẹ̀yìn ẹ̀ ni pẹ̀lú ayọ̀nù. A lè rí ìyá tó jẹ́ pé ó mú abẹ́rẹ́ ẹ̀yìn ọ̀bẹ, ó fi fa ọmọ bíbí inú ẹ̀, kí ọmọ tó gbé lọ́dọ̀ ẹ̀. Ẹ ti sọ pé àbíyàgbó lè fìyà jẹ ọmọ. Ọmọ yẹn á ní ìṣẹ́ tó ṣe ọmọ lógún ọdún, ìyá tó jẹ ọmọ lógún bá jẹ́ kan bí ó bá pa ọmọ á sìn lẹ́yìn ẹ̀jọ́ kan. Ṣùgbọ́n ìtọ́jú pé ìyá gangan ló ń ṣe fún un, tí èèyàn ń ṣe irú ẹ̀ fún ọmọ, à ń sọ lórí ètò ìpa abiyamọ. Bóyá lómi ìgbò wà ń sọ yẹ pé ìyá ló bí, ẹ̀yìn ń wo tẹlifíṣàn pálọ̀ báyìí, kíchìn wọn sílẹ̀kùn ẹlẹ́ẹ̀dógún nǹkan tá à ń sọ yìí, tí ìyá bí, ìyá inú ẹ̀, ìyá tó bí, ó ń ṣe irú ẹ̀ fún, tó dẹ̀ ń wò wá tàbí tó ń gbọ́ tó tiẹ̀ lè wò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ abiyamọ tá à ń sọ, tọmọ kan mọ tó wà lọ́dọ̀ yẹ tó ń larú ẹ̀ kọjá, kí ni nǹkan tí ẹ̀yin rò pé ó yẹ kọ́mọ náà ṣe?
Lákọ̀ọ́kọ́ náà, irú òbí tó bí irú ọmọ báwọn, látara àwọn nǹkan tó já sí pé ní ó lè fa kóbi àṣìbá yẹn, sábàbí bíbí lè wà ń bẹ̀.
Sábàbí bíbí, gẹ́gẹ́ bó tó ní sábàbí bíbí.
Sábàbí bíbí ni kó já sí pé ní òbí tó bí ìyá òun gangan kó tó di pé òun bí ọmọ yẹn, àbí kó jẹ́ sí pé ní àwọn tó ń gbé lọ́dọ̀ ẹ̀ wọ́n wà strict pé ní ṣe báyìí, ìlànà rẹ̀ rí pé ní tó bá dọjọ́ ọ̀la gan, ìwọ gan ó padà mọ́ dúpẹ́ fún wa, má rìnrìn wọ̀ sí.
Ṣé ìrìn wọ̀sán kó wà nínú kó máa fáyọ̀nù jọ ọmọ náà kó máa sọmọ níbi?
Ibẹ̀ náà là ń lọ. Má rìnrìn wọ̀ sí, kó wá já sí pé ní ìgbà tó wọ skul tán, ó wá tẹ̀lé tàn jẹ. Látara tàn jẹ yẹn, ó wá rò pé ní kíní yìí wá doyún, ó wá rò pé ní bóun lòun ti fẹ́ ṣera òun lé.
Ìyẹn ni pé ọ̀nà tọmọ gbà wálé ayé.
Òun ni sábàbí bíbí. Torí tó bá wá lóyún yẹn tán, gbogbo solution ni ó máa wá pé ní ah, báwo mo ti fẹ́ gbé gbà, àwọn òbí tí mo ti fẹ́ lọ bákan bákan, yóò wá máa ronú. Látara yìí ó lè fà àti rọ́pọ̀lọpọ̀ látara àwọn pépà náà tẹ́ sọ, èmi náà ti rí i ká dáadáa tí ẹ pé ní yóò wá lọ, kò ní lọlé, yóò wá lọ bòmíì tó jìnnà fá síbi tó bá wà. Àwọn òbí ó wá mọ dààmú, wọ́n mọ ṣe, wọ́n ó gbé gbogbo ìlànà, wọ́n gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kán gbé, ṣùgbọ́n wọn ní rí ìpàṣẹ. Kó wá já sí pé ní ẹni tó wá fún lóyún yìí gan-an, àwọn òbí tiẹ̀, òbí ọkọ, wọ́n sì ń bọ̀ ni, wọ́n jọ ń bá àwọn méjèèjì ni, wọ́n jọ ń gbowó oúnjẹ ni.
So látara yẹn, àwọn òbí yẹn wà mọ̀ wò pé nítorí kò ń ṣe gbogbo òbí náà ló kóyàn mọ́ra. Látara yẹn làwọn òbí wọn wà mọ̀ wò pé ìwọ ta ṣe ń bọ́, ta ṣe ń ṣe kínní.
Ẹni tá à ń bọ́ sọ́nà máa bọ́ yàn.
Tó tún wá gbóyún wálé, ẹnu mélòó wá di, ẹnu wá di mélòó tá a fẹ́ máa bọ́? So látara ìkanra yẹn, ó lè bá ìkórìíra dàgbà. Kó wá jẹ́ sí pé ní ọmọ tóun náà bá wá bí yẹn, á tara kanra yẹn, á fi lórí ọmọ yẹn tẹ́ pé ní kọ́mọ yẹn má ṣìwàwù báyìí, nǹkan kékeré báyìí yóò fìyà jẹ ni, tẹ́ pé ní yóò wá dá àwọn àsìkò kan tó ọmọ ó sì wá mọ̀ wò pé ní ah ah.
Ṣé obìnrin ló bí òun ni? Irú obìnrin bẹ́ẹ̀ kì í ṣàbíyamọ.
So òun ń tara ìnira tóun rí, ó fi ń kó ìkórìíra bọ́mọ.
Tó túmọ̀ sí pé abiyamọ ò ní fi tó ń là kọjá fi kanra mọ́ ọmọ inú ẹ̀ àbọ̀mọ tó bá wà ní agbègbè ẹ̀. Tó tá a bá ń pẹ́ abiyamọ abiyamọ, àti rí pé àti rọ́pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé àwọn kọ́ ni wọ́n bí ọmọ. Èmi tí mo jókòó, mo jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ gidi, àpẹẹrẹ rere. Mi rò pé mo mọ bàbá tó bí mi lọ́mọ. Ọmọ kékeré ni mi tí bàbá mi ti kú, àbúrò ìyá mi ló tọ́ mi. Kò sí nǹkan náà láyé yìí, kò sí nǹkan náà ní ayé yìí tí bàbá yìí ò fi. Nígbà tí bàbá yìí fẹ́ jáde láyé, gbogbo àtọmọ tó bí o àti àwa tí ò ń ṣe pé ara ẹ̀ láti jáde, wọ́n sọ pé kájá pé ikú béèrè wípé ta ni, ta ló ṣetán láti fìyà ẹ̀ lẹ́nu yín kàn fi bàbá yìí lẹ̀. Gbogbo wọn ní ìyàwó mẹ́fà tàbọ̀ bàbá mi dẹ̀ fẹ́. Gbogbo wọn ní àmà ni kó máa mú ìyá àwọn lọ. Tó túmọ̀ sí pé èrò abiyamọ tá à ń sọ yìí, a lè rí ipa ẹ̀ náà lára ọkùnrin. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni pé obìnrin obìnrin, bó ṣe yẹ pé àyájọ́ ìyá ò là ń sọ. Ẹ jẹ́ ká máa fi nǹkan kan kẹ́kọ̀ọ́, ká máa fi ṣe àlàyé ọ̀rọ̀ fúnra wa. Ọmọ tó wá ń larú ẹ̀ kọjá, ọ̀rọ̀ abiyamọ là ń sọ yìí, bóyá ó ń larú ẹ̀ kọjá, mo béèrè, mo tún fẹ́ padà sórí ẹ̀. Ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kọ́mọ náà gbé? Àwọn ọ̀nà wo lẹ rò pé ó yẹ kọ́mọ náà tọ̀?
Lákọ̀ọ́kọ́, irú nǹkan báyẹn, tọ́mọ bá tó bá jọ́mọ tó ní làákàyè o, ká kọ́kọ́ gbé e láti bẹ̀ wọ́n pé ní tó bá ronú pé ní ṣé bóun ṣe fẹ́ bá dàgbà léléyìí, tó bá fi sílé ẹ̀kọ́, tọ́lọ́run bá ní kó rẹ́ opportunity pé ní gbogbo bó ṣe ń ṣe tóun ó rí ilé ẹ̀kọ́ lọ, kó fèsì ẹ̀kọ́ yẹn, àbí kódà kó jẹ́ ẹnu kọ́ṣẹ́, tó bá fi lè mọṣẹ́ tó yanjú. Torí tó bá níṣẹ́ lọ́wọ́, tó tún kàwé tó sound dáadáa, tó tún láwọn iṣẹ́ mi tó já sí pé ní tó bá ṣe ó dẹ́ ọ lójú, ó máa là ń bẹ̀. O ò ní nídìí láti máa fi ra rẹ bẹ ọkùnrin kó tó réyàn gidi fẹ́ ọ, nítorí pé ní ẹni ọkùnrin tó bá ti rí obìnrin tó serious pẹ̀lú ayé ẹ̀.
Tí o kò sọ́kọ́ tó kò tẹ́ tó fẹ́ fẹ́ liability.
Bẹ́ẹ̀ ni o.
Àbí àṣà bàbá mi á ní mi ò fẹ́ bàbá mi recharge card.
Irú ọmọ bẹ́ẹ̀ tó bá ti lè ní àwọn iṣẹ́ lọ́wọ́ báyẹn, tí ẹ pé ní òun gan fọkànbalẹ̀ pé ní à níwọ̀nba yìí tí mo ní yìí o, mo gbà pé ní kódà bọ́kọ ò bá filẹ̀ lénìí, á jẹun á yò, kódà kébi àárọ̀ ọ̀la tó lè pa wá gan-an yóò dọ̀sán. So látara yẹn, tó bá rí irú báwọn sì ní Ọlọ́run ò kí ń jẹ̀yàn gbé. Tó o bá kanra mọ́ nǹkan tó ń ṣe, tó múra sí i, tọ́lọ́run bá wo ìgbìyànjú ẹ̀, irú nǹkan báwọn ó là látara ẹ̀. Ọlọ́run sì wá lè ṣe é, torí pé a sì mọ̀ rí àwọn tó serious báwọn tó já sí pé ní wọ́n máa ń bọ́ sí ọwọ́ ọkùnrin tí ò ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan tíyàn bá ń ṣe, kíyàn fàdúrà kún.
Kó fi sọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Nítorí túmọ̀ sí pé abiyamọ lára nǹkan tá à ń sọ yìí náà gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́, kò gbọ́dọ̀ jẹ́ bí àṣà kan tó máa ń pa á ní alábọ̀dọ̀ aya sójà, aya báràkì. Àwọn aya báràkì gan ojú àdán bọ́ wọn dó mọ́, bàbí wọn bọ́ wọn dó mọ́. Wọn gan ti ń ṣiṣẹ́ pa ìyàwó general gan tiles block àbúrò mu pa ni. Tí bá parọ́ ẹ̀ kàn sí wọn lé agodo wa, àbá ń pè sáfẹ́fẹ́, àbá ń polówó ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ ni. Ìyàwó yàrá ń taṣọ, ń tiles block káàkiri ń sìn àyàn ice block náà fi ń ṣe rẹ́rìn dòdò. Ọ̀rọ̀ àwàdà kọ́ ni, ó tọ̀rọ̀ ni. Ẹ lórí ètò Ká Sálàyé lónìí, àlejò mìíràn ní Robiat, àbí? Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa pé tẹ́ jẹ́ wa lórí ètò lónìí. Ọ̀dọ́mọdé ni wọ́n, á ní pé ká tún fojú ọmọdé wo ọ̀rọ̀ abiyamọ wọn láfi gbé wọn wá, pàápàá jùlọ nínú àwọn ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam. Kó má yẹ pé gbogbo ìgbà náà Kìrìsìtẹ́nì Kìrìsìtẹ́nì lẹ́ ń gbé wá. Wọ́n sọ kinní kan fún yẹn, tó bá ti kàn sí wa, ẹ tẹ́ bá bá wa sọ̀rọ̀, à gbìyànjú láti gbé yín wá. Wí tẹnu ẹni kàn sọ, wí tèmi dèmí kàn sí níbi kankan, dúró kó sọ tiẹ̀ ni. Nígbà tó ń sọ báyìí pé kinní kan a kàn sí wọn dẹ̀, wọ́n sì sọ pé ẹ jẹ́ káwọn náà wá sọ pé bó ti jẹ́ pé àwọn ò tí ì di omidan ṣe làwọn, ṣùgbọ́n àwọn máa di Ìyá ní ọjọ́ kan, àwọn ìwà tó sì yẹ káwọn ọmọ àwọn wà sọ, ẹ jẹ́ ká wá sọ fún báyìí gẹ́gẹ́ bí obìnrin tẹ́ jẹ́, àwọn ìwà wo lẹ́yìn gangan rò? Ah, ẹbí mi ṣe wá ń sìn nípa abiyamọ, mọ̀ pé ìgò tèmi rò pé kí n fi jábiyamọ ó lè yàtọ̀ sí tiyín. Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe wà, ẹ sọ ìwà tẹ́ rò pé ó yẹ kí n fi jábiyamọ faralé. Ẹ sọ bíi mẹ́ta, ó tiẹ̀ kéré jù.
Àkọ́kọ́.
Ẹ̀yin gangan ni o.
Obìnrin.
Ẹ má wo tẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Èmi, ẹ sọ pé èmi lágbájá o.
Èmi Rọ́bíà níwà tí mo rò pé ní ó yẹ kí abiyamọ wù, tí ẹ pé ní tó bá wù sọmọ, ọmọ ò ní ní doubting, yóò là. Àkọ́kọ́, kó ní ìfaradà. Ẹ̀kejì.
Ṣẹ́yìn ní faradà bẹ́ẹ̀ ṣe wà?
Ah, mo ní ìfaradà.
Tí bá gbá yín létí ẹ jókòó, ẹ máa ẹ ní bínú.
Ẹ mọ̀ wòyí náà ni.
ẹ kọ ìsí bá gbá yín lọ́tún, ẹ kọ̀ tó sì sí.
Yín sì mọ tẹ̀lé yín lọlé.
Tẹ̀lé mi lọlé, kò sáyè ń lè wà.
Ah.
Ẹ mọ bá ara ilé sọ̀rọ̀ lọ.
Ẹ̀kejì, yóò gba ìwọ̀sí, torí pé ní ẹni tí yàn ń fojú fèsì láyè sí tó bá ní hà, so gbogbo nǹkan tó bá wù kó máa ṣẹlẹ̀, ó máa fi kún àkọ́kọ́ tí mo sọ yẹn pé ní tó bá gba ìwọ̀sí, wà wá ní ìfaradà pẹ̀lú ẹ̀. Ìkẹta, jẹ́ olóòótọ́. Tó bá ti jẹ́ olóòótọ́, ọmọ tíyàn bá bí sórí ìlànà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ah, kò sí, yóò là ní, torí pé ní kódà ọmọ yẹn ó máa gbọ́n nú, ó máa gbọ́n ta ni, torí pé ní ọmọ tó bá bí, kódà kó má jáde láti léere, tí ìyá ẹ̀ bá fi lè fi irú àwọn ọ̀wà yìí, tó bá fi lè depend lórí ọmọ yìí pé ní à lọ́lá inú kan tí mo ń lò lórí ọmọ yìí, kò lè ṣìnà. Ní tèmi rò pé ní ó yẹ kí abiyamọ kó nínú àti nǹkan tèmi gan practice fúnra mi láti ní.
Mo tiẹ̀ tí tó bá gba yín létí ọ̀tún, ẹ máa kọ́ tó sì sí mi, ẹ tún wá fi lé ẹ lẹ́ máa tẹ̀lé mi lọlé, ẹ lè tẹ̀lé mi lọlé, àyòpọ̀ ń lè wa. Ẹ̀yin ẹ ti gbọ́ yẹn pé tí mo tiẹ̀ rí gbámújù ńbẹ̀ tó dùn mọ́ mi, ó ní fi òdodo kún, fi òótọ́ ọnú kún. Ṣe ara àwọn òbí mi, ah, ọmọ máa tún sọ yìí pé, "But mommy, you said." Ah ah, "Mommy, you said." Àwọn míì sin ọmọ yìí dé ni, and my auntie said, "But mommy, you are saying this." Àwọn òbí mi tán bá sọ̀rọ̀ fọmọ báyìí, wọ́n ní, "Ah, mommy, ah, daddy," nítorí pé wọ́n ti rí pé ẹ fi òótọ́ ọnú bá wọn lò pọ̀. Ìyá tí ó mọ̀ pé òun ò tí ì kúrò lọ́jà láago 8 alẹ́, tí daddy níbo lẹ wà, tó ní à ń dáná lọ́wọ́ ńlé, ọmọ wa ń bẹ́ o, ṣàbíyamọ ní òde àná, ẹ̀ dáná lọ́wọ́ ńlé, bàbá wa dé nìyẹn. Bàbá sì kì í ṣe àwọn bàbá tó fowó oúnjẹ lẹ̀ mọ́ sọ. Àwọn bàbá kan wà, wọn fowó oúnjẹ lẹ̀ ńlé, wọn àti ẹ̀ràn yín. Àwọn bàbá kan wà bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá wa dídá kí ní dí oúnjẹ òtí rẹ̀ dá ọmọ yín wá kinní kan lọ ní kinní kan. Ó ń gbà tó wọn pé ọkọ máa ti fẹ́ẹ́ lọ sáré lọ ló fẹ́ẹ́ ṣe nǹkan kan. Ẹ̀ ṣé òótọ́ ọ̀nù lẹ fi ṣe? Òótọ́ ọ̀nù kọ́ lẹ fi ṣe. Ẹ ti wá ń gbin èbùkà kan lẹ̀ sínú ọmọ tẹ̀bí, nítorí pé ọmọ ní ọmọ mi kẹrẹ, wọ́n ti sọ pé Bíbélì ni wá, Kùránì ni wá, wọn làwọn ọmọ wa ń wò wọn ká gbọ́n ká gbọ́n kan yìí mọ́. Wọ́n máa wọ pé ìyá mi kún ṣe ń mú oúnjẹ, òun náà ìyá máa mú iṣẹ́, ìyá máa mú tó náà máa bẹ̀rẹ̀ sí ní practice ni. Wọ́n ní òwú ìyá ràn àbí òwú ìyá gbọ̀n lọ́mọ máa ran. Ìyá abiyamọ gidi, abiyamọ tòótọ́, wọ́n ní kẹ́ ẹ sòótọ́, kẹ́ ẹ ní ìfaradà, kẹ́ ẹ tó ní ìpamọ́ra, kẹ́ ẹ ní gbogbo ẹ̀. Tẹ́ bá ti mú dání, àdẹ́nikẹ́ni lẹ́jọ́. Sábàbí lè fà kéèyàn jẹ́ single parent, ṣùgbọ́n àwọn kan wà, wọ́n jókòó sínú ìdílé báyìí ni wọ́n á fẹ́ ọkùnrin yẹn, ṣùgbọ́n àwọn náà ń pàṣẹ fún ọkùnrin yẹn. Àwọn ìyàwó ilé wà nílé o, àwọn náà ń pàṣẹ fún wọn. Gbogbo ọ̀nà yìí, ṣàbíyamọ tòótọ́ ni yín. Ẹ̀jọ́ ṣàkálà, ẹ̀jọ́ ṣòkolo, àbí ẹ̀kẹ́kọ̀ọ́fẹ̀ kan jẹ́ kan nu méjèèjì, ẹ mọ̀ sọ méjèèjì papọ̀. Ẹ jẹ́ kan, mi ò ṣe, máa ṣe. Ẹ̀yin ọkùnrin náà fún tọ́nu ṣe ó ní mo ṣàlàyé yẹn. Àwọn ọkùnrin míì wà jẹ́ pé abiyamọ ni wọ́n tòótọ́, nítorí kí ni wọ́n lóòótọ́ ọ̀rọ̀. Ọ̀tọ̀ ní tí ìyá máa sọ, ọ̀tọ̀ ní tí bàbá máa sọ. Ńgbà tó wọn bá ń dàgbà, tó bá wà máa ní ìyá bàbá gidi ni mo ní, ìyá mi ò wúlò. Àti gbọ́rú ẹ̀rí àbá àgbọ̀rí ni tó eré tó Ká Sálàyé lónìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba aláwòrán àbí tó fún wa ṣe lónìí jọ Friday àkọ́kọ́ nínú oṣù kẹrin lọ́dún 2020 22 23. Ẹ má bínú tí mo ti gba àlejò mi Robiat lálejò lórí ètò Ká Sálàyé, táwa sọ̀rọ̀ nípa àbíyamọ. Ọ̀dọ́mọdé ni wọ́n, ṣùgbọ́n ìyá náà máa dà tó bá di ọ̀la. Ẹ̀yin ló ń dákúkọ gbọ́ pátápátá. Ewé òní àgbà ní lọ́la, ọ̀dọ́ èní adarí orílẹ̀-èdè ní lọ́la. A lè sọ fún yẹn jókòó Sunday jẹ́ first lady Nàìjíríà ni, ó sì jẹ́ Ogun State ni wọ́n ti jẹ́ first lady, ó sì jẹ́ Kwara ní. A lè sọ wọn tá à ń sọ ni pé ẹ jẹ́ ká mú òótọ́ wọn gbọ́n nǹkan tá a bá ń ṣe.
Lẹ́ẹ̀kan sí, mo kí ìyá wa.
Yes, ma'am.
Adúpẹ́ tá a pè ẹ pè wá, tá a pè yín, tẹ́ jẹ́ wa. Ẹ pè wá, àwa náà pè yín, ẹ tún wá jẹ́ wa. Adúpẹ́ pé ẹ wá sórí ètò Ká Sálàyé. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A nílùú báyìí lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ fún àtúntò ilé, ẹ lọ sórí àwọn tí wọ́n tún fẹ́ tún ètò yìí wò, ẹ bá yìí ṣe, ẹ lọ sórí YouTube wa, ẹ máa wò láwò gbádùn níbẹ̀. Ẹ má wàá wò ó nìkan, ẹ máa pín re, ẹ máa pín ayọ̀, ẹ máa pín dùnú. Ìyẹn ni pé ètò yìí, tẹ́ bá ti wò lórí YouTube, kẹ́ bẹ̀rẹ̀ sí ń pín, ẹ mọ̀ sí à, ẹ mọ̀ sí à, ẹ mọ̀ tẹ aago, ẹ tún tẹ aago notification, ẹ wá like wa, ẹ follow wa, gbogbo pátápátá àwa follow Ọlọ́run Ọba. Tó ti ẹ bá tẹ bá ní ká máa tẹ̀lé àwa nìkan, ọlọ́mọdé àti àṣubú o. Ẹ jẹ́ gbogbo wa tẹ̀lé Ọlọ́run Ọba. Ìyẹn nìkan lọ́ba tó ń fi ní mọ̀nà, àfinimọ̀nà lọ́lọ́run. Nínú oṣù tuntun tá a bọ́ sí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta tí Moses tó béèrè lọ́wọ́ Ọlọ́run Ọba, ó ní, "Olúwa, fi ọ̀nà rẹ hàn mí." Ẹ̀yin wọ́n máa fi ọ̀nà hàn gbogbo wa pátápátá láṣẹ Elédùmarè. Ó ní, "Olúwa, ìwà láàyè rẹ kó máa bá mi lọ." Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, nínú oṣù tá a wà, ìwà láàyè Ọlọ́run Ọba ó máa bá wa rìn, ó máa bá wa pé. Ètò wa fi parí ẹ̀ ní pé, "Olúwa, fi ògo rẹ hàn mí." Ah, mo gbé ẹ̀mí mímú wá sórí ètò lórí ó gùn mí títí ọjọ́ ajé tá a parí lórí ètò Ká Sálàyé jàre. Mo dágbére pẹ̀lú àlejò mi pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.